Tọba tọba yín pápá ni mò ń sọ, ti joyè ti joyè, torí wọ́n ti tà yín, wọ́n ti dẹyọ kan. Ẹ̀yin fúnra ara yín lẹ́wàá yára yín lọ́pọlọ, torí ẹ̀ lẹ́yìn kan tí ó gbà yín, ẹ̀yin lẹ́ẹ̀ gbára yín fúnra ara yín lẹ́ẹ̀ gba ara yín. Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní pera yín jọ lẹ́gbẹ́gbẹ́ ń jẹgbẹ́ níletò déletò. Ní tí mo rá ń sọ fún yín jẹ́jẹ́ yìí, iye pé mo fẹ́ dẹ́rù bà yín, èyí tó jóòótọ́ ọbẹ̀ ni mò ń bá yín sọ. Ẹ pera yín níletò níletò, lẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀. Tó jẹ́rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń wò tó ń dàbí tó wà lókèèrè, ó ti ń súnmọ́lé, ó ń bọ̀ ńlé, ó sì ti wọlé tán.
Yorùbá ní ọ̀run ń ya bọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan o. Alàgbà Rotimi Délé Rotimi, wọ́n ti jáde o, wọ́n sọ̀rọ̀. Ilẹ̀kùn ẹ wo ọ̀rọ̀ tó sọ mí bí ohun tó yẹ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kan gbọ́ ni, torí wọ́n jẹ́ kó yé wa ìhà tí ìjọba wa tí wọ́n kọ sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran àti darandaran yìí, àbí darandaran ni wọ́n sì ń pè wọ́n ni. Wọ́n ní wọ́n ti fi wá ṣe pàṣípààrọ̀. Ẹ wo, wọ́n sọ pé tó fi dórí àwọn ọba gan ni wọ́n ti tà wá tán. Ẹ wo, ẹ má jẹ́ kó jẹ́nu mi lẹ́ẹ̀tì gbọ́. Ẹ ṣe rí bàbá yìí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ alàgbà Sunday Ìgbòho, bí wọ́n ṣe lé àwọn Fúlàní tí wọ́n sáré tèfètèfè. Wọ́n ní àwa Yorùbá gangan fúnra wa lájáde tá a gbára wa là, torí kò síjọba kankan tó lè gba ẹnì kankan là. Àwa lágbára lọ́wọ́ àwọn Fúlàní darandaran, Fúlàní darandaran yìí. Nínú àwọn ọ̀rọ̀ tó sọ sílẹ̀, wọ́n sọ̀rọ̀ débi ìhà tí àwọn ọba ilẹ̀ Yorùbá táwọn gan ń kọ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ká dẹ̀ má fojú lásán wò ó, torí tá a bá fojú lásán wò ó, ní odò téèyàn bá fojú ré náà máa ń gbé ni lọ o. Ká má wò ó pé yóò da, yóò da, yóò da. Ẹ wò ó, tó bá délẹ̀ tán, yóò kan ọmọ, yóò kan nílé, yóò kàlejò. Ẹ má gbàgbé, orí ìkànnì ó ti zẹ̀ náà lẹ́wà dẹ̀ ti sọ fún yín pé gbogbo ìgbà tó bá ti ń zẹ̀ sí wa létí, á jẹ́ kó máa zẹ̀ sọ́dọ̀ tiyín náà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n gbé alàgbà Rótìmí gangan fúnra wọn sókè kí wọ́n kẹ́ gbọ́ kókó, kẹ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu wọn, torí ẹnu onípọ̀n báyìí la ti ń gbọ́ pọ̀n. Mo sì fẹ́ tó bá yẹ pé ìgbà kọ́kọ́ yín leléyìí, ẹ má gbàgbé, ẹ tẹ follow button àbí subscribe button tó bá wà níbi tẹ́yin bá ti ń wò ní bẹ́ẹ̀ òun, ẹ ká ẹ lè máa gba àwọn ìròyìn yàjóyàjó, àwọn ìròyìn àjá àbalẹ̀ tó bá ti ń ti ọ̀dọ̀ tiwa jáde. Ẹ dẹ̀ má gbàgbé láti pín lógúnlógún, pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó kárí ilé, kó kárí oko, kó dọ́dọ̀ ọmọdé, kó dọ́dọ̀ àgbà, ẹ kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀, kán lè mọ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ. Gbogbo àti ẹ̀rọ pé tí ọmọ Yorùbá bá ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá gbogbo gbọ́nmigbọ́nmi àwọn Fúlàní yóò tiẹ̀ dẹ́kun. Ṣùgbọ́n kàkà kéwé àgbọn, kàkà kéwé àgbọn wọn dẹ̀, ẹ wò, líle ní le sí o. Alàgbà Rótìmí ti wá jáde báyìí, wọ́n ti wá sọ̀rọ̀ báyìí. Ẹ ó yá, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jìnnà, ẹ jẹ́ n gbé alàgbà Fárótìmí, Délé Fárótìmí sókè kí ẹ gbọ́ wìrìwìrì láti ẹnu títí wọn. Ẹ má kúrò ńbẹ̀, orí ìkànnì ó ti zẹ̀ náà lẹ́wà.
Ó ti ń wà lọ́jọ́ pípẹ́ tó yẹ pé Fúlàní adaran tó jẹ́ tiwa á kọlù àwọn àgbẹ̀ wa, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn ní tùbí-ìnùbí. Ṣùgbọ́n eléyìí tí wàá yàtọ̀, kì í ṣe bíi tàná mọ́. Òun ló wú nǹkan tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ pẹ̀lú Sunday Igboho. Gbogbo àwọ̀ Òfìkì, Ìgànná, Tèdè, gbogbo Ṣakí, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò níbẹ̀ yẹn, àwọn ìletò, ó di ibi táwọn èèyàn wa ò lè wọ̀ mọ́. Òun ló gbé Sunday Igboho dìde ńgbà tó ń dìde. Dídìde tó ń dìde, tẹ bá rántí lásìkò yẹn, ó pa àwọn nǹkan kan lẹ́nu mọ́, oríṣiríṣi ariwo ta lọ́tùn lósì. Kò síbi tẹ́ ẹ rìn láwọn gbèríko wa tẹ́ ẹ di pé èèyàn ń pàdé Fúlàní agbénipa. Ó bẹ̀rẹ̀ nígbà tó dáàrin kan, gbogbo ọwọ́ Èkìtì níbi tó ti bọ́dà Kogi, ó di ibi táwọn èèyàn ò lè rìn sí mọ́. Bàbá lẹ́gbẹ́ alágídí nínú ilé, agídí láàní fúnra ara wa láàlágídí ọ̀hún, torí ibi tọ́rọ̀ dé ní ìsìn, ẹ lè dúró dèjọba kó ṣe nǹkan kan fún yín, wọn ò ní ṣe nǹkan kan. Ẹ má fẹjọ́ kà sùn kà. Tí n bá sì ń pèjọba, kì í ṣe àwọn tẹ lẹ́yìn tó ń yanra wọn sípò tán lẹ́yìn lẹ́yìn àwọn nìkan kọ́ ni mò ń sọ. Tọba tọba yín pàpà ni mò ń sọ, ti joyè ti joyè, torí wọ́n ti tà yín, wọ́n ti dẹyọ kan. Ẹ̀yin fúnra ara yín lẹ́wàá yára yín lọ́pọlọ, torí ẹ̀ lẹ́yìn kan tí ó gbà yín, ẹ̀yin lẹ́ẹ̀ gbára yín fúnra ara yín lẹ́ẹ̀ gba ara yín. Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní pera yín jọ.
Lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́ níletò déletò. Ní tí mo rá ń sọ fún yín jẹ́jẹ́ yìí, iye pé mo fẹ́ dẹ́rù bà yín, èyí tó jóòótọ́ ọbẹ̀ ni mò ń bá yín sọ. Ẹ pera yín níletò níletò, lẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀. Tó jẹ́rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń wò tó ń dàbí tó wà lókèèrè, ó ti ń súnmọ́lé, ó ń bọ̀ ńlé, ó sì ti wọlé tán.
We in ACN at the time in 2012, we know the truth, sir, but it is all politics. Even when what President Jonathan is doing, which 10 or so years after, all the political parties in this country agreed with, they even put it in their manifesto. Subsidy must be removed. Subsidy must be removed. Subsidy must be removed. We in ACN at the time, we in ACN at the time in 2012, we know the truth, sir, but it is all politics.
This is one of the most unpatriotic statements I have ever heard in my life. If you understand what this man said here, then you will understand how disturbing it is to have people with this type of mindset run our government. What he said outrightly here is that they at ACN, now APC, knew that Jonathan's government was doing well. They knew that the policy he was trying to implement was very good for Nigeria and Nigerians, but because they didn't want him to succeed, they lied to Nigerians about the policy. We knew that Jonathan was right, but because we wanted to take power, we found a way to condemn what he was doing and even deceived Nigerians to come out and protest against it. Simply put, what this man is saying here is that they knew Nigeria was heading to a good direction, but they disrupted it for their own selfish reasons. This is so serious and so disturbing. He is actually saying that all the protests they organized against Jonathan were fake and never about the interest of Nigeria or Nigerians, but just for them to grab power. Now I understand why Peter Obi would always say that he won't be in any coalition just for the sake of grabbing power. This statement from this man shows you that the people in power right now don't give a damn about Nigerians. Now you understand why they implement these harsh policies since 2015. Now you understand why they live in plenty while Nigerians are becoming poorer by the day. Now you understand why APC has thrown over 100 million Nigerians into poverty. It's simple. They don't care. Everything is politics for them. They play politics with people's lives. Very dangerous and very pathetic. God forbid. Dear Nigerians, this man has told us plainly that APC is not in power for you, but for themselves. We must do something about it in 2027.